Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo yìn ọ́ lógo, bàbá mi, ọkọ mi, Olúwa mi, mo ní mo yìn ọ́ lógo, mo ṣe ọ́ lọ́ba, mo ṣe káàbíyèsí, Ọlọ́run nínú àwọn ọ̀run tó lọ kọrin kése ẹkùn ọkọ̀ òkè. Mo yìn ọ́ lógo, bó o ti ń kẹ́ mi, bó o ti ń gẹ̀ mí, bó o ti ń ṣètọ́jú mi lójoojúmọ́, mo wá yìn ọ́ lógo ni. Ibi ò bá mi dé lè ní orin ọpẹ́ ló yẹ mí, mo ní mo yìn ọ́ lógo ni. Kí ni mo já mọ́, kí ni mo lè dá ṣe, èmi erùpẹ̀ lásán lásán tó o ṣe lógo, tó o wọ̀ lẹ́wù ẹwà, mo yìn ọ́ lógo ni. Mo yìn ọ́ lógo, arúgbó ọjọ́, ṣáà mo tọ́jú mi lọ, n ó mọ̀ yìn ọ́ ní lójoojúmọ́. Kábíyèsí Olódùmarè, mo yìn ọ́ lógo, mo ṣe ọ́ lọ́ba. Áá, láláìsí ẹ̀yin kò lè sí èmi. Lójoojúmọ́ ayé ló ń ṣèkẹ́ mi, lójoojúmọ́ ayé ló ń ṣègẹ̀ mi. Mo yìn ọ́ lógo o, mo ṣe dàńṣákì fún orúkọ rẹ mímọ́. Kí ni mo lè fi ọ́ wé ná? A tún ti jí lóòrè ní, a tún ti gbápá, ó ṣe é gbé. A tún ti jókòó lórí àkéte ètò ìjíròrò òwúrọ̀. Ọpẹ́ náà la mú wá, ìyìn la mú wá fún yín, Olódùmarè. Gbogbo yín tẹ̀ wá ní pátápátá, ẹ jẹ́ á jọ máa yin arúgbó ọjọ́ lógo, nítorí pé òun náà ló jẹ́ ká lè jí, òun ló jẹ́ ká lè dìde lórí ibùsùn, òun ló jẹ́ ká lè gbápá kó ṣe é gbé, òun ló jẹ́ ká lè gbẹ́sẹ̀. Ẹ wá ní ẹ̀ ní yìn lógo nítorí kò sí ṣéńjì lápò. Ẹ wo, ẹ jẹ́ á máa yìn lógo. Ṣé ẹ rí tá a bá ti ń yìn lógo, ṣé ẹ rí àwọn ṣéńjì tá à ń sọ yẹn? Àhá, wọ́n mọ̀ sódò náà ní sínú àpò wa. Kí máa fi yẹn náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gọ̀gọ̀ tó kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ tí mo pé tí bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, èmi nìkan kọ́ ni máa ń wá, èmi àti èkejì mi náà lájọ dé, àjọ kalẹ̀ bìbà náà ni sórí ètò lóòrè ní. Ẹ mọ̀lẹ́, ìyá wa. Bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe cameraman lórí ìjókòó.
Ẹ gbọ́, Iṣẹ́ foreman la ṣe lórí ètò ìjíròrò òwúrọ̀ lónìí. Àti ẹ̀dúpẹ́ fọlọ́run tá a rí foreman ṣe.
Ó dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀.
Ẹlòmíì a máa complain, ṣé mi nìkan ni? Wàhálà yín ti pọ̀ jù.
Ó sú mi.
Ẹ pè mí síbí, ẹ pè mí sàn, ṣe bí torí pé ó wà láyé ni.
Bẹ́ẹ̀ni, Náà ń pè.
Èèyàn tó wà láyé náà ń pè. Èèyàn ó tún wá wà láyé, ó wà láyé, ó wà lálàáfíà ara ni wọ́n ṣe lè pè.
Tó wà lálàáfíà. Wọ́n ṣe lè pè ẹ́.
Ẹni
tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn kò sẹ́ni tó máa pè é.
tí ó lè sọ̀rọ̀, tí wọ́n ní ẹ tiẹ̀, ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ gba, tí ẹ gba síbí ògì yìí kan, ẹ tiẹ̀ gbómi yìí, jọ̀ọ́ jẹ́ kinní yìí, jọ̀ọ́ tiẹ̀ rọra jókòó báyìí.
Wọ́n ní ẹ fi ẹ jẹ́ kó
Ta ló fẹ́ pè sí nǹkan kan?
Kò sẹ́ni tá a pè ọ́.
Ẹ wo, àánú la rí gbà.
Àánú ni,
Àánú la rí gbà. Èyí náà ni èmi náà tún fi ń kí yín lákọ̀tún káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí. Ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá aya Ọ̀nàbánjọ, aláṣàkẹ́ tèmi àti tẹ̀yin olólùfẹ́ mi. Ìyàwó ọkọ ẹnìkan ni o.
Ó ga jù, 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 jù.
Aya wọn lọ́rùn wà. Ah, ìlú ń jìnnà fá.
Kí ló wo ní jìnnà nílẹ̀ ńlẹ̀ bí?
Ṣùgbọ́n wà peaceful. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, èmi náà lọmọ wọn lóńdó, Oǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Màmá pè mí lọ́mọ àgbógbòmọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, ọmọ wàá, ọmọ wò, ọmọ wàwà wówó, ọmọ méjì káyẹ̀nà òbí ọkọ. Dúdú Yẹmí lórúkọ bàbá mi lóńdó òkè àgbẹ̀ àkókò, èmi la ya wọn lómù Èkìtì.
Gbogbo ẹ̀yin bàbá ọkọ mi lúkàlùkà ìyókùn o. Gbogbo ẹ̀yin tèmi lóńdó, ẹ̀mẹ́jọ o, ẹ káàárọ̀ lówùúrọ̀ yìí. Bí mo sì ṣe ń kí yín náà ni mò ń kí gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá bá a ṣe máa ń ṣe lórí ètò gẹ́gẹ́ bí ìṣe wa. Torí pé kí ni, wọ́n ní ewúrẹ́ tó bá tó bá wọlé tí ò
wọlé, káàgbò, àwa dẹran àmúso.
wọ́n ló dẹran Àmúso. Ayé ò ní mú wa so. Ẹ̀yin àgbààgbà, àtújúbà yín lówùúrọ̀ yìí. Gbogbo ẹ̀yin lọ́gàálọ́gàá nídìí iṣẹ́ yìí náà, gbogbo yẹn pátápátá náà la kí lákọ̀tún lákọ̀tún. Gbogbo yín pátá la kí, ẹ tún jẹ́ ojú wa ṣe káàrí sọ lónìí kó tún dùn kí gbọ́ngbọ́n kan sí ju tàtẹ̀yìnwá lọ.
Kó kàn
Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ máa bá wa kà lọ.
Ẹ ò bá ti ń kí yín pé ẹ kú àmójúbà ètò ìjíròrò òwúrọ̀ lóòrọ̀ ẹ̀ní. Bẹ́ẹ̀ náà ni àlejò wa tájọ máa sọ̀rọ̀ náà. Àwọn náà ti wà nínú ilé àgọ́dọ̀ pẹ̀lú wa, ṣùgbọ́n tí àsìkò bá ti tó, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀mọ̀rọ̀ kékeré tá a máa fi ṣe wa létí lóòrọ̀ ẹ̀ní ẹ̀ kó tó di pé a máa lọ gbé àlejò wa sórí ìjókòó. Òun náà la pé àkórí ẹ̀ ní wọ́n ní ẹ̀mí iṣẹ́ gùn
ju ẹ̀mí èèyàn lọ.
Níjọ́ tí mo tiẹ̀ kọ́kọ́ gbọ́rọ̀ yẹn pé ẹ̀mí iṣẹ́ gùn
ju ẹ̀mí èèyàn lọ.
Wọ́n pé,
Kí bó ṣe máa jẹ́ bẹ́ẹ̀.
Kí ló túmọ̀ sí èèyàn ló lórí gbogbo nǹkan?
Àwa là jọba lórí gbogbo ẹ̀kẹ́.
Èèyàn ló lórí iṣẹ́ kẹ́.
Ẹ ṣe máa wá lẹ́mìí iṣẹ́ gùn ju ẹ̀mí èèyàn lọ.
Ṣùgbọ́n nígbà mo gbọ́ pé wọ́n ti dá ilé iṣẹ́ kan lẹ̀ láti 19 kìíní kan, 18 kìíní kan, Ilé iṣẹ́ òun sì wà ń bẹ̀.
ṣìyọ̀. Gbọ̀ngbọ̀nràn. 1814. 13.
Àìmọye àìmọye orí ní ilé iṣẹ́ òun ti lògbó.
Wọ́n ti lògbó.
Ah! Ìgbà yẹn mọ̀ pé ẹ̀mí iṣẹ́ gùn.
Òótọ́ ni.
Ó túmọ̀ sí wípé ká máa fún ara wa ní
ní ìsinmi.
Torí mo lè gòkè, mo lè sọ, mo lè gòkè, mo lè sọ, mo lè gòkè, mo lè sọ.
Láì ṣe Láì ṣe jangulófà epo mọ́tò, jangulófà epo.
Téèyàn bá máa mọ nǹkan tó fi máa ṣẹlẹ̀, ó ti di pẹ́ńkẹ́.
Ohun ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe tí ẹyẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì dẹ̀ máa ń ṣe ni pé nítòótọ́ ẹlòmíì lè ní zeal, ó lè ní okun, ó lè ní apọn, ó lè ní ìfẹ́ láti ṣiṣẹ́ dé ojú àmì. Ọ̀tọ̀ nìyẹn.
Irú àwọn yẹn ló máa ń pè ní hard working person.
Ọ̀tọ̀ nìyẹn. Ẹlòmíì fẹ́ ṣe ṣe kárí mi. Tó bá rí àwọn èèyàn tó ń fi okun àti ìfẹ́ ṣiṣẹ́, wàá rí i pé wọ́n mọ ìgbà tó yẹ kí wọ́n fún ara nísinmi. Tó bá dẹ̀ tún fún ara nísinmi, wọ́n á tún fún ara ní àyẹ̀wò tó pé ní ìgbà tó yẹ. Ó yàtọ̀ sí pé mo fẹ́ ṣe eye service.
Mo fẹ́ ṣe pé kán lè mọ̀ pé èmi
Èmi ni mo wà ń bẹ̀, èmi ni mo tọ́ bá dé bí, èmi ni kán bá, tọ́ bá dọ̀hùn, èmi ni kán bá.
ń dún o.
Ah, mo fẹ́ pé orúkọ mi nìkan lọ̀gá ilé iṣẹ́ máa máa dá, kí ṣáà máa ṣiṣẹ́ lọ, kí máa ṣiṣẹ́ lọ, kí máa ṣiṣẹ́ lọ.
Ìwọ tó yẹ pé bó bá ṣe pẹ̀kẹ́ léènì, pẹ̀kẹ́ léènì, ẹlòmíì tó better ẹ, ó ti dìde lọ́la.
Kí ló ń sọ? Ilé iṣẹ́ ò dẹ̀ nítorí ẹ̀ fold up pátápátá, ó pọ̀ jù ọ̀sẹ̀ kan.
Ń bo Wọn ò tí ẹ lè lọ́sẹ̀ kan torí
Ní ọjọ́ kò ṣeé ṣe.
Ìṣẹ́jú kan ní.
Àwọn èèyàn tó gbéṣẹ́ fún ilé iṣẹ́ wà ń bẹ̀.
Ah, ah. Ìṣẹ́jú kan ní lọ́wọ́ ti lè ní bóyá ibi tí wọ́n bá ti ń ṣe special meeting, wọ́n á ní èmi ní silence fún lágbájá.
Lọ́jọ́ kan. Fún Mr. àbí Mrs.
Èmi ní tìmí o.
Lágbájá ọlá, èyí tá à ń sọ tí ò dàbí irọ́. Dádì wa, ọkọ mi, baálé mi, níbi iṣẹ́ wọn, wọ́n ní ikú tó pa ẹni yìí lọ́jọ́ tá à ń wí, ikú burúkú gidi ni o. Wọ́n ní ike kan bí ike ọ̀dà, kó wá jẹ́ pé sìmẹ́ǹtì nìkan ló wà ń bẹ̀. Ẹ mọ̀ pé àwọn construction company, wọ́n máa ń so àwọn nǹkan kọ́ rọ̀ báyìí, bí wọ́n ṣe ṣe ike yẹn lọ́dún yẹn nìyẹn. Kódà wọ́n ní wọ́n pe àwọn níbi táwọn wà káwọn máa bọ̀ lókè làwọn kúrò ńbẹ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, àwọn ni ò bá ṣẹlẹ̀ sí.
Kábíyèsí.
Wọ́n ní báwọn ṣe lọ sókè báyìí, táwọn máa padà kọ́ tó máa gbọ́ ní gbàgbàgà.
Gbàgbà.
Ike yẹn, wọ́n ní orí èèyàn kan ló ti dún tí orí ẹ̀ fọ́ kalẹ̀ pátápátá.
Jábọ́lé. Jésù Kristi.
Ohun tó wá mú yọ ni pé wọ́n wá ní, ah, ó ga òbí ilé ayé ṣe rí rèé ṣá.
Bó ṣe rí rèé.
Pé ká ní pé ọ̀tá òun náà ní kíní ìṣẹ̀lẹ̀ sí, báwọn ṣe máa ti ilẹ̀kùn lọ́jọ́ yẹn tó máa dọjọ́ kejì táwọn máa bẹ̀rẹ̀ iṣẹ́ padà nìyẹn.
Ọlọ́run ní
So kí la wá wọ́n wá tilẹ̀kùn lọ́jọ́ yẹn.
Wọ́n wá tilẹ̀kùn lọ́jọ́ yẹn. Kábíyèsí, àárọ̀ ọjọ́ kejì ilẹ̀kùn ilé iṣẹ́ bá tún ṣí.
Náà wá ṣí. Ẹ kí la wá fúnra wa nísìnyí fún?
Nísìnyí,
Kí la ṣe àyẹ̀wò pípé tó yẹ ká ṣe nígbà tá fún àgọ́ ara wa.
tó yẹ tó pé fún àgọ́ ara wa. Èyí tá à ń sọ lórí ètò tá a fi ṣí wa létí lóòrè ní. Ẹ ti mọ̀ pé tá a bá ti bọ́ sórí ètò lójoojúmọ́, ó di dandan ká ṣí wa létí sí àwọn nǹkan tá a máa ń fojú fò tàbí sí àwọn nǹkan tá a kà kún.
Pé ó lè máa jẹ́ ìdíwọ́ ìdènà. Eléyìí tá a gbé yẹ̀wò láàárọ̀ ẹ̀ ni pé ẹ̀mí ìṣẹ́gun ju ẹ̀mí èèyàn lọ.
Ju ẹ̀mí èèyàn lọ.
Gbogbo àwa tó jẹ́ pé owó, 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 iṣẹ́, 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 iṣẹ́. Tó bá ní ẹsẹ̀ ló ṣètọ́jú ara yín àná, mi ráyè ni, mi ráyè ni. Tí ẹ̀mí yẹn bá ti ṣe pínpín báyìí,
Pẹ́. Kìdẹ̀ ń pẹ́. Láàárín ìṣẹ́jú kan ni.
Ó ti tán nìyẹn.
Tẹ́lẹ̀mí bá lóhun ti fẹ́ gbà báyìí, ó parí. Kò sí nǹkan kan téèyàn kankan lè ṣe sí.
Ọlẹ́mìí gan lọ́pọ̀lọpọ̀ ìgbà kò ń sọ pé òun fẹ́ gbà.
Bẹ́ẹ̀ ni.
Àwa ni a máa ń lè sọ, là kí ń lè ṣe àwọn àmójútó ara wa bó ṣe yẹ ká ṣe.
Bẹ́ẹ̀ ni. Kó tó di pé ó sú ẹlẹ́mìí pé ń gbọ́ òkúkú mọ̀ mí lò, jẹ́ ń gba nǹkan mi.
Eléyìí tí à ń sọ lóòrọ̀ ẹ̀ ní òun náà ni pé ẹ̀mí ṣẹ́gun ju ẹ̀mí èèyàn lọ. Ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, tí ẹ ti ń gbọ́ wá pátápátá, ẹ jẹ́ ká máa mójútó ìlera ara wa, ká máa mójútó àgọ́ ara wa, ká máa ṣe ìwòsàn ara wa. Tó bá yẹ ká lọ ṣe check up, a máa lè ṣe. Tó bá yẹ ká máa ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe, ká lè ṣe. Nítorí bá méjì kan, nítorí bá mẹ́ta kọ́, ẹ̀mí ò láàrọ̀, ẹyọ kan yìí náà ni.
Torí bá Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀, ká lọ fi jó, ká fi gbé àlejò wa wá sórí ìjókòó.
Wọlé gẹ̀gẹ̀. Ẹ̀kọ́ sì pọ̀ tá a kọ́ lónìí.
A kọ́, ara ọ̀tún, ara ọ̀tún náà ni ètò tèmi tó máa bá dé.
Bẹ́ẹ̀ ni.
Ara ọ̀tún. Ìyá Rọ́mọkẹ́, ẹ bá ń pe ìyá Ṣúkúrà pé ètò ìjíròrò òwúrọ̀ tèmi á tún dùn, alárinrin. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, a máa kọ́ ẹ̀kọ́ tó pọ̀.
Alárinrin o. Kẹ́kọ̀ọ́ púpọ̀.
Bí èkejì mi bó ṣe sọ, ó túmọ̀ sí pé kẹ́yìn náà kẹ́ ṣe kíni, kẹ́ fìdílé nǹkan. Ká dé òkè lọ́hùn, ká lè gbé àlejò wa wá sórí ìjókòó. Ẹ kú kalẹ̀. À ń padà bọ̀. Mo sì ń béèrè lọ́wọ́ ẹ pé orin wo ni o fẹ́ ká lọ wò? Orin tó bá ti dá.
Já lọ gbọ́ orin yẹn, orin ìlera lọ́rọ̀ nice.
Tá a bá ti rí tó dáa, ká fi fẹsẹ̀ rajó. À ń padà bọ̀ lọ́dẹ. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tẹ̀yìn. Pẹ̀lú àwa ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín, àǹtí yín, sísá yín, Ọlá àtayọ̀.
Gbogbo ẹ̀yin.
Ọlá àti Ayọ̀ Gbénú.
Ayọ̀
Náà lájọ wà lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ní, a sì ti ń kí yín tológun tológun.
Tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀.
Láti ìgbà tá a ti dé.
Tó ní ìfúnra ẹni nísinmi, ìfúnra ẹni nísinmi, tayẹ̀wò tayẹ̀wò.
Bẹ́ẹ̀ ni, àwa fẹ́ fọba lé.
Bẹ́ẹ̀ ni.
Òun la ṣe gbé àlejò tá a gbé wá léèní sórí ètò.
Onímímọ̀, onímímọ̀.
Ẹ o, ẹ jẹ́ ká wá máa ṣe àfihàn àlejò. Àwọn àlejò wa náà ti wà níkàlẹ̀, wọ́n ti wà níbí. Bọ́dà wa, bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú òwúrọ̀ mà.
Ẹ rọra sá.
Ẹ káàbọ̀ sá.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
Dáadáa ni.
Gbogbo ilé ńkọ́?
Dáadáa ni.
Ó yẹ ká kọ́kọ́ kí bọ́dà wa pé sàlámù alékún sá.
Wa alaikum salam wa rahmatullah.
Ẹ rọra sá. Ẹ ò, ẹ ti rí ojú àlejò wa lórí ètò olóore ẹ̀, ẹ ti rí bó ṣe máa lọ. Ẹ ti rí pé à ń sọ̀rọ̀, a ti ń pè bí ẹ̀nà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ìlera, ọ̀rọ̀ ìfúnra ara ní ìsàmì o, ọ̀rọ̀ kìnìkan kìnìkan.
Àyẹ̀wò ara o.
Ẹ̀mí ìṣẹ́gun o, ìlera lọ́rọ̀ o, ẹ̀mí ò láàárọ̀ o.
Ojú èèyàn lọ o. Kò sí spare parts.
A ti ń ṣe bí ẹ̀nà, ó máa wá yé yín dáadáa ńsìn tá a bá bẹ̀rẹ̀ ètò. Àlejò wa, ẹ bá wa ṣe àfihàn ara yín, orúkọ yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Dr. Adéfọlárìn Sheriff Bámidélé, tí ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn mọ̀ sí Abu Hussein.
Abu Hussein.
Hussein.
Ẹ ti rí i pé dọ́kítọ̀ wà níwájú orúkọ wọn, ẹ ti ń já sí díẹ̀.
Ìdẹ̀ ń ṣe dókítà ìnagijẹ o.
Dọ́kítọ̀. Ẹ já ṣe báyìí, dọ́kítọ̀ là á máa pè yín lórí ètò lénìí, ká má tiẹ̀ mú ètò gùn lọ.
Bẹ́ẹ̀ni.
Dókítà. Dókítà, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ bá wa sọ gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá fún àwọn ará ilé.
Ní ṣókí, mo jẹ́ akẹ́kọ̀ọ́ gboyè nínú àwọn oríṣiríṣi ìran ìtọ́jú tí à ń pè ní therapist, tí ó dẹ̀ gba ọdún ọdún láti kọ́ àwọn ẹ̀kọ́ yìí. Torí pé ní tí gbìyànjú bá ti fẹ́ ṣe tó bá yàn láyọ̀ ní ààyò, èèyàn máa ń kọ́ ní àkọ́jàre ni.
Bẹ́ẹ̀ ni, àkọ́yanjú.
Mo jẹ́ olùwádìí tó ń pè ní researcher ní ìmọ̀ ìwádìí àwọn àìsàn.
Researcher.
So mo jẹ́ ẹni tí ó ní BSc ní herbal medicine. Mo ní
BSc ní herbal medicine.
Ní herbal medicine.
Bẹ́ẹ̀ ni, mo ní MD naturopathy.
MD, master.
Naturopathy.
Kí ni MD yẹn?
That is a medical medicine, medical doctor ló máa ń award fún medicine.
Ní naturopathy.
Ní naturopathy.
So mo jẹ́ ẹni tó ní MSc ní herbal medicine náà bákan náà.
MSc tún wà ní herbal medicine.
Herbal medicine náà.
MSc yẹn pè ní àpèjá?
Masters.
Masters in Medicine.
in medicine.
In medicine.
In herbal medicine.
Ní herbal ní ti tiwantiwa.
Herbal.
Herbal medicine, because herbal medicine ó jẹ́ ìpín tó fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ bákan náà, tó jẹ́ pé èèyàn ní mú apá kan bẹ̀ kò dẹ̀ master lórí ẹ̀.
Níyẹn nìkan tó.
Kíyàn master lórí ẹ̀. So a dẹ̀ ní àwọn onírànràn ìlú tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ bí USA, Sri Lanka àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni mo jẹ́ acupuncturist.
Acupuncturist.
Bẹ́ẹ̀ni, ní àwọn ìtọ́jú ìlànà kan ni tí Yorùbá mi lè má gbé àlàyé ẹ̀ púpọ̀.
Ẹ gbé ẹ ṣe díẹ̀.
Ṣùgbọ́n kí n gbé ká fi bí needle kan ká fi control olùgbèjà ara wa, kí ara wa fúnra rẹ̀ lè bring up healing, ìwòsàn fúnra nínú ara.
Mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ níbí.
So àwọn ló máa bring up healing fún ara rẹ̀.
Acupuncture.
Bẹ́ẹ̀ni, so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Náà ẹ tún sọ díẹ̀ sí.
Mo tún jẹ́ mo tún jẹ́ mo specialized again nínú naturopathy náà.
Lẹ́yìn acupuncture, kí lẹ tún?
Mo tún pick láti specialize sí tí à ń pè ní gynecology naturopathy.
Kí ni Ẹ lẹ fẹ́ fò.
Ìyẹn lẹ wá fẹ́ fò. Ìyẹn ò ṣeé fò.
Kò ṣeé fò. Kí ni naturopathy yẹn?
Ẹ ṣe, naturopathy jẹ́, ẹ wo from the word natural. So ìtọ́jú ara ẹni with all form of anything tó jẹ́ natural. So níbẹ̀ náà lábẹ́ ẹ̀ lẹ ti máa bá dietary, nutrition, supplements, chromotherapy, magnetic therapy.
Ó pé. Ó pé.
Abẹ́ ẹ̀ lẹ ti máa bá
Cholesterol therapy, gbogbo ẹ̀.
Irọ́, kò sí.
Kò sí tí ń jẹ́ náà.
Kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ yẹn.
Ó dáa, ẹ̀yin náà lẹ́wọ̀ kọ́ wa, àbí? Ẹ jẹ́ kí n béèrè báyìí, gbogbo iṣẹ́ tẹ máa ń ṣe àti ẹ ti fẹ́ fò díẹ̀ tí iṣẹ́ bá ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti fẹ́ fò torí ẹ ti fẹ́ fò ti apá àti oní gynecologist àti ti gbogbo ẹ̀ ní ìlànà ti herbal.
Ní ìlànà natural.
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 Anything natural.
Natural.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ ṣé natural ewé àtegbò, àbí?
Yes, natural náà ni acupuncture. Natural náà ni chromotherapy. Lápẹẹrẹ, jẹ́ kí n fún yín ní àlàyé irú ti chromotherapy yẹn sí. Ẹ rí i pé natural ni. Ok, tí a bá wo oòrùn, a ní kí ọmọ kékeré tó bá ní deficiency nínú vitamin D, wọ́n ní ká gbé sí oòrùn àárọ̀ pé kí ara ẹ̀ lè absorb oòrùn àárọ̀.
Àárọ̀.
Ẹ rí i pé vitamin D ló fẹ́ lò, kò dẹ̀ ló orally, ara ẹ̀ ló gbà wọlé. Ìtumọ̀ ni pé skin wa is not meant only for excretion purpose alone. Kò ń ṣe pé kí ìlágùn jáde, ó tún wà fún absorption, kó tún mú fún nutrient wọnú ara wa. So wọ́n á ní oòrùn àárọ̀ pé tó bá ti ara wa máa generate, ó máa bring up Vitamin D.
gbà á.
Vitamin D yẹn, body wa dẹ̀ máa use it, and it has been the best, ó jẹ́ best source fún vitamin D source tí oòrùn àárọ̀ ṣe rí pé natural ni. Ìjẹ́ wọn fún yín lápẹẹrẹ tó bá wá jẹ́ bẹ́ẹ̀, mò ń á wo rainbow lápẹẹrẹ, colours tí rainbow máa ń mú wá lóríṣiríṣi. Á wò débi ọ̀rọ̀ èso, á wò débi ọ̀rọ̀ reaction àwọn ata èèyàn náà sí àwọn nǹkan wọ̀nyẹn. Jẹ́ wọ́n fún yín lápẹẹrẹ, tá a bá jẹ́ ní hospital, ẹ rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ gbà orí ìtẹ́ bẹ́ẹ̀dì wọn, wọ́n á fi blue, green síbẹ̀, nítorí pé that two colour ó máa ń fún yàn ní comfort, ó dẹ̀ máa ń jẹ́ kéèyàn rọrùn sùn naturally.
Blue.
Blue, green.
White náà máa wà bẹ́ẹ̀ gbà.
Ṣẹ́rí eléyìí tí mo ń ṣàlàyé, ó yàtọ̀ sí ní tá ń pè ní feng shui.
Kí lẹ pè é?
Ìtọ́jú kan náà ni, one form of treatment kan ni tí Feng shui.
Feng shui àbí?
Feng shui.
A dẹ̀ ní Qigong náà.
Èdè kò ń ṣe òkè èdè.
Méjèèjì yẹn kì í ṣe nǹkan tí mo practice, nítorí pé doctrine náà máa ń affect iṣẹ́ téèyàn bá ń ṣe ń gbà mí tí yóò ní gbàgbọ́ ń bẹ̀, bíi pé radiology, kí n máa wojú yín take diagnosis.
Kì í ṣèdè wa.
Mo nǹkan téèyàn máa, àwọn ẹ̀kọ́ kan wà á kọ́ wọn bẹ̀tẹ̀, torí pé ẹ̀sìn, kí n sọ fún yín, ó influence àwọn kankan tí a tẹ̀lé lọ.
Ẹ̀sìn ò gbà yín láàyè.
Nígbà tí n bá ń wojú yín sìn wo tí n bá sọ fún yín pé ah, ó súnmọ́ kí ẹ l'accident lọ́la, kí ẹ̀mí lọ lọ́hùn ni. So yàtọ̀ sí pé ó ní àwọn míì tó ń sọ pé ah, ó lè ní malaria, ó ní kinní kan báyìí, so nígbà tí ní mix up.
Nígbà tẹ́ ẹ̀ ń sọ lọ́hùn.
So chromotherapy, colour therapy ni, bíi pé ẹni tí ó bá ní eyesight, tí eyesight ẹ̀ bá ní problem, bí máa wo kọ̀ǹpútà jù àbí ó ń lo glasses, tó.
Tó bá bẹ̀rẹ̀ sí ní try láti máa gaze, máa wo green grass 30 minutes in a day, tó bá yá, sọ kìíní yẹn nù.
Naturally.
Naturally.
Tó bá ń wo kọ̀ǹpútà jù, tó bá lọ máa wo green grass, tó bá wo kọ̀ǹpútà díẹ̀, tó lọ wo green grass.
So ẹ lè béèrè pé, how come green grass? Okay, good. Ah, mo sọ pé tá bá wo oòrùn, ojú wa máa, tá bá máa gbójú kúrò níbi oòrùn yẹn, ẹ rí i pé ojú wa máa blink oríṣiríṣi colour, oríṣiríṣiríṣi. So good, ó mean pé bójú wa ṣe ń break colour yẹn, light làwa ń rí, ìmọ́lẹ̀ funfun làwa ń rí nígbà tá à ń wo oòrùn. Nígbà tá à ń gbé kúrò, ojú wa bẹ̀rẹ̀ sí ní mú colour oríṣiríṣi wá. Ìtumọ̀ ni pé kì í ṣe pé bóyá white yẹn nìkan ni oòrùn yẹn jáde, but that's just the brightest part of nǹkan tí oòrùn yẹn mú wá. So colour, that's why tẹ́ fi ní different kind of banana colour, apple, gbogbo ẹ̀ wọ́n ní different kind of colour. So now another question tá a máa tún béèrè ni pé bull, wọ́n máa ń pe ẹranko kan ní bull, ó tóbi báyìí, tó bá fi lè rí red, inú máa bí, ó máa wà agitated, so inú máa bí. So eléyìí ń jẹ́ ká mọ̀ pé colour, body wa ní reaction sí colour. So ó dẹ̀ jẹ́ lára treatment àti lò rí, proven, tó jẹ́ pé ẹni tí ó ní sight problem, there is a way tí colour yẹn gangan tí a máa fi tó máa gbé síbi ojú ẹ̀, tó dẹ̀ máa kọ́ máa ríran. Ẹni tá a kọ́kọ́ lò fún, tí n bá rántí, the first thing tó kọ́kọ́ rí ni pé mo wọ fìlà, olórí mi pa torí mo sórí ilẹ̀ lọ́jọ́ náà. So, ìran tó máa kọ́kọ́ rí ni pé olórí mi sún sẹ́yìn, but colour yẹn ó ń ṣiṣẹ́, ló jẹ́ kí n máa sọ eléyìí fún wa. So ó kàn ní ẹ̀kọ́ combination of colours, bí àwọn ọlọ́dà ṣe máa ń po ọ̀dà pọ̀ tó máa mú colour míì jáde. So combination of colours kan tó bá combine tí body skin yín in as much tó bá ti lè agree pé body skin yìí ó lè absorb oòrùn, kí vitamin D ṣiṣẹ́. So ó bẹ́ẹ̀ náà ló rọrùn kí colour yẹn, kí body skin yín kó react sí, kó dẹ̀ fún yín ní benefit tí body system yín fẹ́ fún ìwòsàn. Kì í ṣe magic. Kì í ṣe magic, nature ni. So that is why tó matter. Ẹlòmíì gan ó lè lóun ò rọrùn sùn, nígbà tó rọrùn sùn ló wá tan red, iná red lẹ̀ lálẹ́ kí lẹ̀ fi mọ́, torí àwọn máa fi pàǹdì sáyìn nínú ilé, wàá padà máa sọ pé ó A sọ pé ó lẹ́díkì, because nǹkan tí red ń ṣe ni pé máa ń fún yàn ní free flow of blood.
Àbí ó kùlù.
Tí body bá ti tó bá ti pẹ́ lára blood ẹ̀, blood ẹ̀ máa ní free flow of blood nínú ara.
Lọ.
So àwọn fi máa ń sọ fún ọkùnrin tó bá jẹ́ pé bóyá ìyàwó ẹ̀ ń complain lẹ́ẹ̀kọ̀kan, ó kàn ń gbá gbá ilé ìmọ̀ tí kinní kan ń kiri ló kàn ń kò fẹ́ ṣe kíndìnrín ẹ̀ léṣe, because ìyẹn náà gbẹ̀kọ́. Ó ní ìdí ẹ̀, ìwọ àti ìyàwó ẹ̀, ní kí ìyàwó ẹ̀ wọ night gown red lálẹ́, kí ìwọ náà wá wọ boxer red.
Àwọ̀tẹ́lẹ̀ red, pupa.
Pupa, kì í ṣe pé á ti oní
Àwọn ará bí.
Ìyẹn kọ́ ni mò ń sọ. Wàá rí i pé gbà tí ìfẹ́ tiẹ̀ bá máa dé, torí pé free flow of blood ní organ yẹn
a máa ṣàn lọ.
Tílẹ̀ bá máa fi mọ́, tọmọ yín bá gbọ́ ọmọ 3 months.
Ìyanu á ti ṣẹlẹ̀.
Ìyanu tó bá ń wọ̀.
Dédé ṣé nǹkan tó wà pẹ̀lú natural ni pé consistency.
Consistency.
Èèyàn ní láti wà consistent pẹ̀lú nǹkan tó wà natural. Bẹ́yìn bẹ́ni tí lára ṣe fẹ́ bó ṣe
Ẹlòmíì adé sọ pé mi lè fi red kọrun mi láíláíláí.
Ah, ìyẹn ń tàn rẹ̀ ni. Nítorí pé bọ̀ kí n má lọ jìnnà, ẹni tí ó bá fẹ́ ṣe nǹkan tí ó natural, tí ó bá fẹ́ jẹ́ kó ṣiṣẹ́ lára ẹ̀, bẹ́ẹ̀ni tó sanra ṣe fẹ́ jog, tó fẹ́ máa jog, tó dẹ̀ fẹ́ máa rù, kì í ṣe ọjọ́ kan ló máa jog yẹn tó máa sáré rí nǹkan èsì tó fẹ́. So wàá ṣe repeatedly tí wàá fi rí èsì tí ó fẹ́. Máa fi ń dáwọn èèyàn ní ẹ̀kọ́ pé gbogbo nǹkan tí èèyàn bá ní passion fún láti ṣe, ọjọ́ ò lè lọ rí. Àkọ́kọ́ nìyẹn. Èkejì ni pé ìbẹ̀rẹ̀, Yorùbá sọ pé nǹkan ní oníṣẹ́.
Oníṣẹ́.
Ó yàtọ̀ síra wọn pátápátá. Àárẹ̀ àìsàn kan wá ṣe mí. Ó ṣe mí fún ọdún 6. I was bedridden for 3 years.
Wow. Ní ọdún mélòó? Lọ́mọ ọdún mélòó?
Ṣé ńgbà tí àìsàn yẹn bẹ̀rẹ̀? I think I should be around, well, màá tún sọ yẹn náà torí pé àwọn àṣírí lè fẹ́ ká máa mú wá yẹn. I should be around
Lórí ètò ìjíròrò òwúrọ̀.
Bẹ́ẹ̀ Gbogbo ẹ̀ lẹ́ máa tú.
I should be around, I could not remember vividly, but mo mọ̀ pé nígbà yẹn
Ẹ ti dàgbà.
Consciousness níbi ẹ̀sìn náà ṣe ń wọlé wá, wọlé wá, ó ti wọlé tipẹ́, but àwọn nǹkan kan wà tó jẹ́ pé o ò tí ì ní máa faradà láti ṣe kó tó di pé o gbọ́yé. So a mọ̀ pé àparọ́ lọ serve nípa ọjọ́ orí. Àparọ́ serve nípa ọjọ́ orí. So mo dẹ̀ mọ̀ pé mò ń kọ exam, final year examination mi ní ilé ìwé ńgbà yẹn ní àìsàn yẹn bẹ̀rẹ̀.
Ẹ ti dàgbà Tí mo fẹ́ mọ̀ náà nìyẹn.
Tí a fẹ́ mọ̀ Nìyẹn.
Ẹ ṣe, ok, mo ti dàgbà. So àgbà ti dé.
So tí n bá sọ pé 13 years kìíní kan ago, certificate ti bẹ̀ yẹn ti wà lẹ́gbẹ̀ẹ́ ní àsìkò ìgbà yẹn.
Lásìkò ìgbà yẹn.
So nígbà tí àìsàn yẹn bẹ̀rẹ̀.
Bedridden yẹn, má bínú.
Ẹ sọ Yorùbá ẹ̀.
Bedridden Yorùbá ni pé èèyàn wà lórí ìdùbúlẹ̀ àìsàn, wọ́n máa gbé lọ yàgbẹ́, wọ́n máa gbé lọ tọ̀,
Èmi náà fẹ́ sọ
Wọ́n á gbé lọ ṣe gá.
Wọ́n á gbé lọ ṣe gá ẹ, wọ́n á dá padà sí àyè ibi tó wà. Yàtọ̀ sí pé ó lè sọ̀rọ̀, kó sọ̀rọ̀ méjì àbí mẹ́ta.
Kábíyèsí Ọlọ́run.
So bá ti ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Fódìdí ọdún 3.
Mẹ́ta. Àìsàn yẹn ọdún 6.
Ọdún 6 dẹ̀ ni àìsàn yẹn.
Ọdún 3 yẹn
Ni wọ́n fi ń gbé wọn lọ yàgbẹ́ lọ́tọ̀.
Mo wá ní àǹfààní láti jẹ́ pé àdánwò yẹn ó wá sọ mí di ẹni tí ó ń kúrò láti ìlú kan lọ sí ìlú mi lórí nǹkan tó jẹ́ natural. Torí pé nǹkan kan fail bẹ́ẹ̀ nǹkan mo fẹ́ attack, which is pharmaceutical drugs ní ìgbà yẹn.
Kọ́ lẹ fẹ́ sọ ń pa ẹ̀ lénìí.
So gbogbo hospital pátá, kò fẹ́ẹ̀ sí àti abroad.
Kò fẹ́ sí àtúnṣe.
Kò fẹ́ẹ̀ sí àtúnṣe. Nígbà tó wá padà dé àyè ibì kan, mo wá dé ìlú kan. Gbogbo ìlú tí n bá dé, Ọlọ́run máa ń fìfẹ́ mi sí wọn lẹ́mìí tí kì í ṣe wọ́n á máa kọ́ mi láwọn nǹkan yẹn ni locally. So mo wá dé ìlú kan tí ó jẹ́ pé kò fẹ́ẹ̀ sí gbogbo ẹni tó ń mọ̀ nípa ewé àti egbò nínú ìlú yẹn tí kò di olùkọ́ fún mi.
Lọ ṣe báyìí, lọ ṣe báyìí.
Ẹ sì jẹ́ lára àwọn ìlú tí àwọn èèyàn mọ̀ pé ewé àti egbò ó jẹ́ nǹkan tó ń ṣe púpọ̀ jù.
Oúnjẹ.
So mo wà ń bẹ̀ pẹ́, mo wá rí lára àwọn nǹkan tí ó jẹ́ kára mi kọ́ yàtọ̀ sí nǹkan tó ń ṣe mí. So lẹ́yìn ìgbà yẹn, wọ́n gbé mi padà wálé. Ìgbà yẹn náà mi wà lórí bedridden. So mo wá develop interest lórí nǹkan tó natural. Kí n má fi ọ̀rọ̀ gùn, mo bẹ̀rẹ̀ research mi ní ti locally lábẹ́lé tó di pé ó ṣà ń lọ sí okay, interest wà. So mo wá ní láti in the process ní ìgbà yẹn, mo ní liver, kidney, heart problem. Then I think I was having prostate cancer at that time as well.
Èyí nìkan tán.
So but níkẹyìn Bá kú.
Ẹ̀dẹ̀ sì wà láàyè.
Iṣẹ́ ò tán.
Níkẹyìn, I happen to be the one that cured myself. Ó dẹ̀ máa ń fún mi ní
Látàrí àwọn ìmọ̀ tẹ́ ti gbà díẹ̀díẹ̀.
Díẹ̀ ni, ó dẹ̀ máa ń fún mi ní ìwúrí.
Ọlọ́run gan lágbára.
Kábíyèsí.
So lẹ́yìn ìgbà yẹn, mo wá tẹ̀síwájú sí ẹ̀kọ́ láti wá máa kọ́ àwọn ẹ̀kọ́ yẹn, àwọn ẹ̀kọ́ yẹn, àwọn ẹ̀kọ́ yẹn.
Wá lọ school.
Bẹ́ẹ̀ ni, mo wá lọ ilé ìwé láti lọ fi gbé yìí tí ó ti jẹ́ natural, these local ones, láti improve pé kí ló dé tí eléyìí fi ń ṣiṣẹ́, kí ni phytochemicals tó wà ńbẹ̀, kí ni phytonutrients tó wà ńbẹ̀, kí ni side effects tó wà ńbẹ̀, kí ni ṣé olóyún lè lò, ṣé ẹni tó ní heart lè lò, ṣé ẹni tó ní kidney issue lè lò.
Lẹ́yìn tẹ́ ti kọ́ sọ̀bí ọ̀tàn.
So ẹni tó bá wá ń bùkátà sí yẹn, certificate ẹ̀ wà nílé kankan fún kó ló máa lò tó bá yẹ possible ní Nàìjíríà.
Sọ Kò possible.
So ìyẹn ló mú interest yẹn wá.
Ẹ lè fún ọmọ gan.
Mo sọ pé ìbéèrè kan tó yẹ pé ó ti pẹ́ díẹ̀ tí mo ti gbọ́ kéèyàn bí mi.
Ah, bẹ́ẹ̀ rọ lọ́hùn.
Bí ètò ìjíròrò òwúrọ̀ ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ ni, orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́wà. Àwa ò túṣu dé ìsàlẹ̀ kòkò.
Désàlẹ̀ kòkò.
A túṣu dé ìsàlẹ̀ kòkò. Bẹ́ẹ̀ ṣe bára yín nídìí iṣẹ́ à ń ṣe ìtọ́jú àwọn ẹlòmíì nípasẹ̀ ìtọ́jú ara ti yín gangan.
Ara ti yín gangan.
Ah, Ọlọ́run yìí ó máa tóbi o, ó tóbi, ó tóbi. Ó fẹ́ lò yín.
Ó wá jẹ́ kí n ní passion nínú ẹ̀ torí pé I can feel what
Bẹ́ẹ̀ ni. Ẹ ti feel ẹ̀.
Àwọn èèyàn bẹ́ẹ̀ ni.
Ah, ah, wọ́n ní ẹni tí ò ní experience nǹkan tó ọmọ làkejì ń go through.
Ẹni ebi ò parí kò lè mọ ayọ̀ oúnjẹ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Á tẹ̀ tún jẹ́ kẹ́ lè mú iṣẹ́ yẹn gan lọ́kùnkúndùn. Kó tó bá sọ pé ẹnìkan ti ń kú lọ bí ẹmọ kan tó túmọ̀ sí láti tètè dìde.
Ó wá yé mi bẹ́ẹ̀ ni Òye wá yé mi tó fi jẹ́ pé wọ́n fẹ́ máa ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ dáadáa nípa ìlera ara.
Bẹ́ẹ̀ ni, ẹ sì máa dúró ẹ̀kọ́ táwa gan ti kọ́ ní ilé ní ìsìn àti kọ́ bá ṣe lè massage ara wa pẹ̀lú ẹsẹ̀ wa.
Ó mọ̀ pé mo sọ bẹ́ẹ̀ ni. Ó mọ̀ pé mo sọ fún ẹ, mo ló dàbí pé dókítà yẹn, ó dàbí pé wọ́n ló dẹ̀dì gan o.
Lódìdídì, lódìdídì, lódìdídì. Ẹ ti mọ̀ pé lórí ètò ìjíròrò òwúrọ̀, àwa kì í bá wọn hèèrà tí ò lọ́mọ náà. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, tá a bá hèèrà wá tó lọ́mọ nú, ẹ̀yin gan ẹ máa mọ̀, ẹ máa mọ̀ lọ́dẹ̀. Bàbá wa, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé náà kẹ́ ẹ̀ tí ẹ̀ sinmi díẹ̀ látìgbà tẹ́ ẹ ti dé?
Mi ń gbọ́,
Àjẹ́ ẹ̀ sinmi, àṣà ń lọ yín fún ni. Iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Dókítà ògbórin.
Báwo lẹ ṣe bára yín?
Mi ń gbọ́, èyí tẹ́yin fẹ́ lọ gbọ́ ni kẹ́ ẹ gbọ́.
Tó bá ti wù wá.
Tẹ́yin fẹ́ gbọ́.
Ọmọ tó ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn.
Ìgbà tí ó fi jayé. Bó tiẹ̀ jẹ́ orin ẹ̀kúwàtúláì àbí orin àwọn òbí rere àbí nǹkan ni lẹ́ẹ̀kan nífẹ̀ẹ́ sí.
Islamic.
Ẹ lọ́ bá play lecture Dr. Sharof.
Dr. Sharof, ṣe lecture ni?
Ṣó wà lórí YouTube?
Tẹ bá ó wà ńbẹ̀.
Ó wà ńbẹ̀.
Ẹ bá Ó wà ní
Ó wà ní YouTube. Dr. Sharof, ẹ spell Sharof yẹn.
Sharof.
Ṣẹ́yìn lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀?
Èmi kọ́ mò ń jẹ́ bẹ́ẹ̀.
Tiyín ń kọ́?
Ẹ play tiwọn.
Ká play tiwọn. Ó dá àlejò wa ní ká lọ wo lecture Dr. Sharof níṣẹ́jú bíi 2, ká fi sinmi náà nílé. Tá a bá padà dé, wọ́n máa tẹ̀síwájú. Ọ̀rọ̀ tá a máa sọ̀rọ̀ lé lórí lẹ́yìn, bá a ṣe lè ṣe ìtọ́jú breast cancer, jẹjẹrẹ ti ọmú.
Cancer, àrùn jẹjẹrẹ
Ẹ̀hún ló jẹ́ nǹkan mọ́mọ́ yín o, kẹ́ ẹ má bàa kó òǹdí tẹlifíṣàn yín tá a fi padà dé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́sìn wa lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀jẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, èmi Ọlá àti èkejì mi Ayọ̀ pẹ̀lú àlejò wa Dókítà
Adéfọlárìn Sheriff.
Adéfọlárìn Sheriff lájọ wà lórí ètò lóòrò ìní. Wọ́n ti ń dá wa lẹ́kọ̀ọ́ tó pọ̀, á ti sọ̀rọ̀ tó lọ rere. Ṣùgbọ́n ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ náà tàbí tẹ̀sẹ̀ ń gbé sí ojú móhùnmáwòrán Kaftan Television, púpọ̀ lẹ bá.
Ẹ sì bá nǹkan.
Dókítà, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ma'am.
Ẹ rọra sà.
Yes, ma'am.
Ẹ ti ń bá wa sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí òkè lọ́hùn, tẹ a lọ sinmi díẹ̀. A ní pé a máa sọ̀rọ̀ lórí bá ṣe lè ṣe ìtọ́jú àrùn jẹjẹrẹ ọmú àti bá ṣe lè mọ̀, bóbìnrin tẹ̀ ṣe lè mọ̀ gan tó bá ti ní àrùn yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti measure.
Bóyá kẹ́yìn tí ẹ̀ kàn sì gbé ọ̀rọ̀ nípa ìyẹn nílẹ̀ náà ká tó tún bọ́ sí apá ibòmíì.
Àrùn jẹjẹrẹ ọmú, gẹ́gẹ́ bí mo ti ṣe máa ń sọ, mo dẹ̀ máa ń tún sọ lọ́pọ̀lọpọ̀ gbà pé àwọn ẹ̀yà méjì náà ni a wà lórílẹ̀-èdè, ọkùnrin àti obìnrin.
Àtobìnrin.
Obìnrin yìí náà ló wá tún ṣe okùnfà wa ọkùnrin. Tó fi jẹ́ pé tí a bá pín society sí méjì, obìnrin mú apá kan, that the half, the other half, obìnrin gan ló tún ṣe wíwà wọn.
Tún ṣe kò kárí ẹ̀.
Bá a ní wọn níyà, a ní wọn lọ́mọ, a ní wọn láǹtì, a ní wọn lábúrò, a ní wọn láyín aya.
Láǹtì,
Ló fi jẹ́ pé ohun tí ó jẹ́ àkọlé kan fún ẹni tí ó bá jẹ́ ẹni tí ó ní ẹ̀mí tí ó rọ̀, òun náà ni pé ó bùkátà púpọ̀ kí a pay attention sí àwọn fragile being yìí, àwọn ẹ̀yà ẹlẹgẹ́ yìí.
Ẹlẹgẹ́.
Lára nǹkan tí màá kọ́kọ́ fẹ́ mú ni pé mo kọ́kọ́ fẹ́ rọ àwa obìnrin pé gbogbo nǹkan tí a bá ti rí tí ẹnìkan polówó breast enlargement, breast kìíní kan,
Ẹ jókòó dáadáa.
Firmness.
Breast firmness,
Kó dúró wámú.
Ó yẹ kí èèyàn jókòó kó tún bá rẹ̀ bá rẹ̀ sọ̀rọ̀.
Kó tún tún rò.
Fẹ́ fi àsìkò yìí náà bẹ̀ àwa ọkùnrin tó jẹ́ pé àwa gangan ni epo ẹ̀dá tí à ń ti àwọn ìyàwó wa. Ó bímọ mẹ́ta fún ọmọ mẹ́rin, nígbà tó kú máa fẹ́ ayé ẹ firm. Nígbà tó wá ti fọ ayé ẹ̀ tó àwọn ọmọ ẹ̀ wá ń pariwo pé ayé ẹ̀ yìí o, ayé ẹ̀ yìí o.
Ó sì dálẹ̀.
Wọ́n wá obìnrin wá kíyèsí tí ìdí bá bàjẹ́, tó nídìí ló ń dà o.
Tó nídìí ní ó dì.
Má fi nítorí o fẹ́ tẹ́ ọkùnrin kan lọ́rùn, ó wá fi ba ìgbésí ayé ara ẹ̀ jẹ́
Ó sì dá ọkùnrin ní sọ̀rọ̀.
Kò sí kò sójòrò ń bẹ̀.
o. Má fi ba ìgbésí ayé ara ẹ̀ jẹ́. Sórí lára nǹkan tí a mọ̀ tí ó lè fa nǹkan tó jẹ́ breast cancer, mo kọ́ fẹ́ mú ní ìpè yẹn ká tó wá máa tó lọ. Òun náà ni wọ́n wo nǹkan tí yóò padà jẹ́ kí breast yẹn tóbi, estrogen ni, tó ń pè ní sex hormone. Àwọn ló wà responsible fún pé gbogbo posture obìnrin, àyà, ìdí, gbogbo ẹ̀ wà estrogen yìí ni. So ohun tó máa dẹ̀ fẹ́ jẹ́ kí breast yẹ kó wà enlarged, tí ó bá máa ṣiṣẹ́, ohun tí ó ṣe náà ni pé kó jẹ́ kí estrogen yẹn wà higher. Tó bá dẹ̀ ti wà higher, nǹkan méjì yóò tún padà ṣẹlẹ̀. Tó bá ti ń pọ̀ jù, ó di súnmọ́ kó develop nǹkan tá à ń pè ní hyperestrogenism. Ìyẹn ni pé estrogen tó pọ̀.
Ó ti pọ̀ gan-an.
So tó bá dẹ̀ ti pọ̀, gbogbo obìnrin ló ní fibroid seedings. Fibroid seedings yìí, obìnrin ó máa ń ní.
So estrogen yẹn wá dà nígbà tí èèyàn gbin àgbàdo tó wá ń fi omi hàn, kó tó mọ̀, fibroid á máa dàgbà nínú ẹ̀. Àbúrú àkọ́kọ́. Ẹ̀kejì, a ní ara nǹkan tí ó máa ń fa cancer, òun náà ni receptor, estrogen receptor, hormonal changes. Nígbà tí hormone ẹ̀ yìí tó wá ti wá lọ ń change, problem lè délẹ̀ kó wá develop cancer tó ní ṣe pé ó tara hormone ó bẹ̀rẹ̀. So ó rí pé nǹkan méjì ni ó fi ọwọ́ rẹ̀ fà látara bẹ́ẹ̀ yẹn. So ló fi jẹ́ pé kò sí sórí ọkùnrin tí ó ń lé ẹ pé káyà ẹ ṣáà lọ kọjá bó ti ṣe wà, sọ fún òun náà pé bọ́lá òun ṣe dá ara ọkùnrin náà, ó yàtọ̀ síra wọn.
Ó ṣáà rí
Ara tí mo sọ yẹn, àpèdè ìdápè ọ̀rọ̀ ni, ó yàtọ̀ síra wọn. Bẹ́ẹ̀ náà lobìnrin ṣe yàtọ̀ sí ara wọn.
Ara ti bí ti bí.
So eléyìí ẹ fi ẹ ká fi ṣe àkíyèsí kí n tó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Bákan náà ni ara ìkìlọ̀ tí mo máa ń sọ ni pé gbogbo àwa tá a bá ti lọ́mọ obìnrin tó ti ń bàlágà, tó ń dàgbà láàárín àwọn ọmọ ọkùnrin, àwọn ọmọ wa, mi sọ in the support of pé tó bá ṣẹ̀ kan máa bàwí, ṣùgbọ́n ẹ protect ẹ lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n ẹ̀, àbúrò ẹ̀ bákan náà. Torí pé Ìyẹn ọmọ obìnrin.
Ìyẹn ọmọkùnrin.
Ìyẹn ọmọbìnrin.
Ọmọbìnrin.
Protection wo ni mò ń sọ ni pé ó ṣẹ̀, wọ́n gba lẹ́sẹ̀ láyà àgbì.
Gbàgà.
Ó ṣẹ̀, wọ́n gba nú gbà. Eléyìí náà n tó ṣe kókó tó yẹ ká kíyèsí ni ká fi protect ọmọ wa obìnrin, torí pé ní àgbà ní bí cancer ṣe ń lọ sìn, kò fi ọjọ́ orí mu mọ́, kò jẹ́ pé À ń tó bọ̀ ní ti breast cancer láwọn tó lè ní jù àwọn lọ́jọ́ orí ni, but torí pé àwọn nǹkan míì lè ṣẹlẹ̀ sọmọ obìnrin la fi sọ bí eléyìí.
Kò fọjọ́ orí mi mọ́.
Láti kékeré.
Láti kékeré. So níbi tí mo máa fẹ́ mú níbi kejì náà ni pé àwa tá a wá jẹ́ obìnrin, a máa ń rò pé àyà wa yẹn fún feminist wa nìkan ló kọ́ wà fún, pé ìjóbìnrin ká ṣakọ. A gbàgbé pé nǹkan tó yẹ ká pay attention sí ni, torí pé màmá máwọn theories kan wá fún wa tí a fi lè rò pé nǹkan báyìí lè fa cancer, nǹkan báyìí lè fa cancer.
gbé lárugẹ.
Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín pé ẹni tí ó gbé gbogbo ìgbésí ayé yẹn ní bá a ṣe ní kó yẹ kó ṣe gbé, wọ́n máa ní breast cancer.
Ah, mo torí mo fẹ́ béèrè.
Àbí o, ẹni tó gbé gbogbo gbèsè ayé tó yẹ kó gbé, tó ṣe ohun tó yẹ kó ṣe, sì nárùn jẹjẹrẹ.
tí ò dẹ̀ ṣe breast enlargement, tí ò ṣe nǹkan kan.
Wọ́n ní breast cancer. So kí ló mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ níbẹ̀ yẹn ni pé ì máa jẹ́ obìnrin máa mọ̀ pé èèyàn prone sí breast cancer.
Naturally.
Naturally. Ì máa jẹ́ ọkùnrin máa mọ̀ pé èèyàn prone sí prostate cancer.
Naturally. Prostate cancer.
Naturally.
Naturally.
So tá a bá ti wá mọ̀ yẹn, ó yẹ ká wá máa pay attention fúnra ara wa nínú ilé wa, kí mirror wà before wa, ká try ká gbé àyà wa síwájú mirror. Ṣé kan ò máa ní kókó?
Lárugẹ.
Ṣé kókó tó ń wà níbẹ̀ yẹn, ṣé pé ó ń tóbi sí, ń ṣe pé ó ń yí, ń ṣe pé ó ti ń fẹ̀ sí, ń ṣe pé nipple wa ti wà inverted, ń ṣe pé omi ń jáde ní orí ọmú wa? Gbogbo eléyìí tí mò ń sọ yìí ní àìsàn gbà mí, àìsàn lè jẹ́ ìran méjì, kí méjèèjì kọ̀ọ̀kan ní méjèèjì ní symptoms márùn márùn, kó dẹ̀ yẹ pé nǹkan tí wọ́n fi yàtọ̀ symptoms kan ni. Torí pé à ń sọ pé kókó wà lẹ́yìn ọmú kò túmọ̀ sí pé ó ti cancer lélẹ́yìí o. Ó lè jẹ́ fibroadenoma, ìyẹn ni kókó tó kàn jẹ́ pé lump ni tí ó kọ́ develop. But ó jẹ́ lump, kò jẹ́ lump, ara nǹkan tí yẹn ní láti tètè lọ fún breast examination kí wọ́n wò ó, ṣé kì í ṣe kókó tí ó lè padà di kíní ni.
Jẹjẹrẹ.
So bí àwọn àyẹ̀wò tí yẹn lè ṣe, bóyá kán ṣe aspiration, needle aspiration fún yàn, bóyá kán ṣe biopsy fún kó fi wò, bóyá kán ṣe computerized tomographic test tá à ń pè CT scan, bóyá wọ́n ṣe magnetic resonance test fún tá à ń pè ní MRI imaging tá à ń pè ní MRI, bóyá máa ṣe breast scan ní.
MRI.
So àwọn àyẹ̀wò tó yẹ kóbìnrin lọ ṣe láti kó bá ti examine pé àkọ́kọ́ ń ṣẹlẹ̀, àbómi ló ń yọ lórí ọmú, omi tó wá ń yọ yẹn kì wá ń ṣe bí omi funfun, ó tún wá lọ́ndà pé bóyá omi tí Tó ní bí colour tó thick, tó ń brown, tó fẹ́ dàbí ẹ̀jẹ̀.
tó ní colour. green, bí Red.
Aha. So tó bá ti ń dé ibẹ̀ yẹn, torí pé a ní láti ṣàlàyé ẹ̀, èèyàn lè ní omi ní omi yọ láyẹ̀ bí obìnrin, torí pé hormone kan tá à ń pè ní prolactin, tí èèyàn bá ní hyperprolactinemia, tó wà tí prolactin yẹn wà high, omi lè máa yọ ní ọmú ẹ̀. So tó bá lọ ṣàyẹ̀wò, ah, prolactin yẹn ló high o. So kí èèyàn má lọ máa gbé ìbẹ̀rù sí orí ẹ̀mí, torí pé n tá à ń sọ yìí, nígbà míì ìbẹ̀rù gan fẹ́lòmíì ó ti kọ́ sí ọwọ́ 419.
Ó tó, ó pààyàn.
Ló jẹ́ kí n máa fi ara balẹ̀ ṣàlàyé díẹ̀ díẹ̀ nínú àwọn àyè díẹ̀ ta ní. Cancer yìí, bá ti ṣe wá wí, tó bá ti ń di pé èèyàn ń kíyèsí pé ó fẹ́ bẹ̀rẹ̀, àbẹ́ni tó ti ní, tó bá ti padà yá, ẹ̀jẹ̀ á máa reduce. Tó bá ti dé stage kan, ènìyàn máa wà anemic, ẹ̀jẹ̀ á máa lọlẹ̀.
gbẹ̀jẹ̀gbẹ̀jẹ̀.
So torí pé lára side effect ẹ̀ nìyẹn. So tó bá dẹ̀ ti yá, ó depend, à ń sọ nípa breast cancer ní báyìí. So ó lè di pé àyà yẹn á wá wú gala gelete tí ọwọ́ gan ò ní ṣe é Gbé mọ́, tí ọwọ́ gan ò ní ṣe é yí.
gbé mọ́.
So ẹni yẹn lè má lè move from one point to the other. Ó depend lórí symptoms ẹ̀, torí pé ó lè máa ti máa kó máa rẹ̀ ẹ́, torí cancer tó máa ti jẹ́ kí ọmú tẹ̀ ti gelete báyìí, kó ti wú, kó tẹ̀ ti change colour tẹ́lẹ̀ mi tó yẹ pé á ti dúdú. Àmọ́ fẹ́ fi yé yín pé kò sí ní region yẹn mọ́ nìkan mọ́.
Ọ̀nà ọmú yẹn ti jìn.
Kò sí níbẹ̀ yẹn nìkan mọ́, ó ti jìnnà kúrò níbẹ̀ yẹn.
Jìnnà.
Bákan náà ni pé ẹ jọ̀ọ́, ẹ gbogbo àtàwọn bá jẹ́ pé a rí kókó kan, aṣekínní kan, wọ́n á ní pé kán yọ, pé àwọn ti yọ, má irọ́ o. Yíyọ tí wọ́n yọ yẹn àti iye tó máa fi bẹ́ẹ̀ lọ ṣe histology ẹ̀, gbé lọ ṣe àwádìí pé ṣé kinní kókó yìí, ṣé kì í ṣe nǹkan tó lè di cancer. Ó kéré sówó tó fi yọ o. Á dára kí o yá fi owó kékeré yẹn tètè mọ nǹkan tí Yorùbá ní kékeré la ti ń pín pẹ̀ka ìrókò.
Torí tó bá dàgbà tán, ẹbọ ni ó máa gbà.
Ẹbọ ló máa gbà. Ẹgbẹ́ àwọn Yorùbá ló sọ yẹn.
Tó ṣe bí òwe ẹ̀yin bàbá wa.
Bẹ́ẹ̀ ni, ó ṣe bẹ́ẹ̀, ó ṣe bí òwe.
La ti ń pa ẹ̀ka ìrókò, torí tó bá ti di pé kinní báyìí, stress tí yóò fi gé gan yóò bá tẹ̀ tí gbogbo foundation.
Kábíyèsí Ọlọ́run.
So kí ni mò ń sọ bọ̀ níbẹ̀ ni pé kéèyàn ṣe àyẹ̀wò tó ní iyì tó péye nígbà tí àyẹ̀wò
Pé tẹ bá yọ kókó, tẹ bá yọ lumps tán, ẹ nílò láti tún lọ béèrè pé ṣé lumps yìí, ṣé ordinary lumps ni àbí eléyìí tó wà infected.
Ojúlówó Lumps. Èyí tó péjú ojú òṣùwọ̀n.
Bẹ́ẹ̀ni, láti fi mọ̀ pé ṣé kì í ṣe nǹkan tí ó lè padà wá di tá à ń pè ní breast cancer. Ní ṣókí, kí n fò lọ síbi ẹ̀yìn kan tó dẹ́ pé má fi gbogbo àsìkò sọ̀rọ̀, torí pé àbùkátà sí pé kí ni nǹkan táyà káwa náà tẹ̀lé máa ṣe tí a fi máa gbégbé
Tá lè ṣe,
Prevent ẹ̀.
Prevent ẹ̀. Mo sọ, mo dẹ̀ máa ń tún wí, torí pé àwùjọ Yorùbá, ẹ̀yà kan tí a so believe lórí superstition tó pọ̀. Ẹ má bínú.
Wọ́n ṣe mí.
Mo ní láti jẹ́ ká mọ̀ ìyẹn. Àti rẹ́ni tó yẹ pé cancer ló ní, ẹmú ẹ̀ ń jẹ, ó ní wọ́n data sóhun láyà. Ṣé Ṣé ata gígún ni àbí tòmátò?
Ọ̀tá ni. Wọ́n sọ lọ́ta ni.
Kẹ́ o.
Ayé ẹ̀ ń jẹ, ó ní wọ́n dà wọ́n ní ata ni.
Wọ́n data ni.
Nígbà tí ó ti di the later stage of ìgbà tí ọlọ́jọ́ máa dé ló ṣẹ̀ wá ń admit pé
Ó ti bọ́.
Kò ń ṣọta.
Kódà a ní belief kan pé it's not my portion. Ah, irọ́ o, tó bá ti dé, you better kó acknowledge ẹ̀.
Ó ti dé o.
Kó acknowledge nǹkan tó dé yẹn, kó lè face ẹ̀ squarely.
Ọ̀rọ̀ rèé, mo dẹ̀ like angle yẹn.
Tètè gbẹ́rù mi.
But tó bá yìí ń lo faith is not my portion, èèyàn ní mọ́tò gba ẹsẹ̀ kan, ó wá ń ṣe dangudangu, wọ́n ní kó lọ ń gbóbi láyé láyé, ẹsẹ̀ mi ò lè kán, it's not my portion. Ẹsẹ̀ ti ń dangling nù, portion yẹn ti dé, ní tó kù nísìn ni pé kán lọ tó ẹsẹ̀ yẹn.
Tètè mójútó.
So àìsàn kan dé, wá ní kò ń ṣe portion ẹ̀, tètè bẹ̀rẹ̀ sí ní, because by the time kó tó padà gbà pé portion ni, àtúnṣe lè máa ó lè máa dé mọ́.
Ó lè ti bọ́.
So kí ni mo ń sọ ń bẹ̀ ni pé tí ó bá ti di pé nǹkan bẹ́ẹ̀ dé, ká tètè múra sí ìtọ́jú tó péye. Tó bákan náà ni pé kó tó wá tó dé ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Tí a bá fẹ́ gbègbè sí ayé àti ayọ̀ àlàáfíà, mo rò pé gbogbo ayé náà ló yẹ ká padà ronú sí pé báwo ni wọ́n ṣe gbé ní ayé ọjọ́ òun tá a máa ń sọ ń pẹ̀.
Ayé ọjọ́ òun.
Níṣẹ́jú 2.
Ṣe rí, a fẹ́ jẹ èso tí a sọ fún wa, àkóbá tún débi èso.
Ìṣe àwò.
Ok, àwọn imported fruits kan tó máa ń kó wọlé, there is something tó máa ń pè ní bí wax kan tí wọ́n máa fi ń pa lára tí kò lè wà preserved, tí wọ́n bá bàjẹ́ kó tó débi bẹ̀kẹ́ tó mọ̀.
Pa.
Ah, sorry, kìíní tó fi ń pa lára yẹn wà carcinogenic, òun gan fúnra ẹ̀ máa ń fa cancer. Ok, a fẹ́ jẹ èso, nǹkan tí èmi àti yín tá a tẹ̀ fi ń ṣera wa léṣe, àga àtajà aláwọ̀ dúdú yìí, ah, ó kúrò ní kékeré.
Wọ́n pọ̀ gan.
Ó pọ̀. Ẹ̀rẹ̀ ní tí mistakenly bí ara ìṣẹ̀ dà sí gọ́tà, á dẹ̀ sùn, á dẹ̀ gbé kaná, á tún tà fún wa, á dẹ̀ jọ jẹ́ ẹ, nítorí pé kò fẹ́ short. Mo yà ní o. Tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé a fẹ́ gbin nǹkan, kíní yóò germinate. Àwọn chemical tí wọ́n tẹ̀ ti ban láwọn tán ti ban láwọn ìbìlú kan pé wọ́n ń cause cancer, a yìí ń lò wọ́n ní àwọn farms wa.
Insecticide.
Irú àwọn èso tí wọ́n ń kó wa bẹ́ẹ̀, ṣé kò sí nǹkan tá a lè fi ṣàn án ni? Bóyá bí iyọ̀ àbí nǹkan kan tó lè máa tẹ̀ tún jẹ́ kó ṣe díẹ̀.
Pa gbogbo oró kẹ́míkà.
A lè fi iyọ̀ ṣàn, a lè fi àwọn a lot of things bí omi Vinegar.
White vinegar. Ṣé vinegar yẹn náà ò tún wà cancerous?
No, a lè fi vinegar fẹ́, a lè fi vinegar fọ̀.
Kí ni mò ń sọ ni pé èmi àti yín náà mọ̀ nísìnyí, tá a bá bọ́ sísàlẹ̀ mẹ́rin, tá a bá rẹ́ni tó ń ta apple.
Bẹ́ẹ̀ ni.
A kọ́ máa mú mi kan sí a kọ́ ṣàn ni.
A kọ́ fi ṣàn Èèyàn mélòó ló máa ní sùúrù àti délé lọ
A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ká máa jẹ.
Kò sí rọ́ńbẹ́.
So bó tẹ̀ pé bá tẹ̀ rí yẹn, èmi àti yín òkú mọ ibi tá a bá ti rò pé a fẹ́ lọ gbádùn, torí nǹkan tí máa ń sọ náà ni pé fast, ẹ má yẹ kí n sọ torí pé mi fẹ́ attack àwọn èèyàn. Òun náà ni pé
Irọ́, no, fast food is general.
General
Okay, ṣe Fast food is fast death.
General.
Fast death. Ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ ni wọ́n ní àbọ̀rọ̀ náà máa ń sọ fún ọmọlúàbí.
Tó bá dénú ẹ̀ ni.
Ṣé mo pé tí Ọlọ́run bá ti ń ṣàánú yàn, tí owó bá ti ń dé, olówó fúnra ẹ̀ náà ló máa ń padà ń parẹ́.
Afẹ́fẹ́ lá.
Olówó fúnra ẹ̀
Ọlábàdé kò sẹ́ni tí ó lè fẹ́ lá.
Olówó fúnra ẹ̀ ló máa ń parẹ́. Torí pé gbogbo ìgbésí ayé, gbogbo nǹkan tí ó jẹ́ ìgbàlódé tó lè ṣàkóbá fún yẹn
náà ló mọ ohun jẹ.
Wùn ún,
Máa
Wọ́n pé tí òun pọ̀ lókùnrin náà ni mò ń jẹ.
Ara máa wù ú. So but nínú ilé èèyàn tí ó kọ̀ wò pé òun fẹ́ stop nǹkan tó ń pè ní seasonings àti máa lo àwọn nǹkan a fẹ́ máa lò ó fi dáná nínú ilé.
A fẹ́ máa lo irú àtògìrì nìkan.
Ah, èmi tí mo bá yín sọ̀rọ̀, by example, àdúgbò fọlọ́run mi nǹkan tán fi ẹ̀ẹ̀kọ̀ọ̀kan o, mi ì lè ṣàbòsí ẹ̀ o, bí a lọ sí némì yín.
Níta.
Ṣùgbọ́n kò pọ̀.
Bẹ́ẹ̀ nínú ilé wa o, kì í ṣe
Àyè náà tiẹ̀ ní lè ṣe bẹ́ẹ̀ torí nǹkan tójú ti rí.
À ń lo seasonings láti fi dáná, pé nǹkan tó fẹ́ fi dáná nìyẹn, ó fi natural things sí, èmi ní rosemary, rose powder àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn nǹkan yẹn. Àwọn èèyàn ti ń ta káàkiri ń sìn, tó yẹ pé wọ́n ti máa combine ẹ̀ sójú kan, tó yẹ pé wàá fi dáná, tó yẹ pé
Ayù kankan.
Bí edé, àwọn èèyàn lè mọ̀.
tó bá sọ fún wọn pé ó fi seasonings oúnjẹ yẹn, wọn ò ní gbàdá sọ pé irọ́, wọn ò lè mọ̀. Wọn ò lè mọ̀. So bí ìgbésí ayé tó yẹ kí a bẹ̀rẹ̀ sí ní lò ní.
A máa ní apá kejì ni àwọn eléyìí tá a ti kọ́lé níyì náà.
Apá kejì nìkan kọ́, dókítà wọ́n máa a máa ní ìpele segment fún wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa wá.
Tó máa dá wa lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ ìlera.
nílera Láyé ọ̀tọ̀ ni.
Wọ́n ti ṣèlérí fún wa náà lórí ètò bẹ́ẹ̀ yẹn. Dókítà, nítorí àsìkò wa ó ti sáré. Wọ́n pé ẹ̀gàn ní ẹ̀. Gbogbo àwọn nǹkan tó yẹ ká mọ̀ náà lẹ ti ṣàlàyé fún wa. Bá a dẹ̀ ṣe tún sí nǹkan tá a lè ṣe tó lè dènà àrùn jẹjẹrẹ, àwọn náà lẹ tún ti mẹ́nu lé, tẹ tún ti ń ṣàlàyé fún wa ní díẹ̀ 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 pé ká máa jèso, kò dẹ̀ ń ṣe àwọn èso ní.
Ká ṣàmú lójú títì, ká ṣàfomi. Ẹlòmíì gan bá rẹ́ ìfomi ṣan ni àkọ́jà ṣe báyìí.
Ọlọ́run o.
Èkó sì làwọ̀ ọlọ́mọ yẹ kí wàhálà ò pààyàn nígbà tí bá ti pa olúwẹ̀ ṣe lè ṣe.
Bá ti pààyàn yanjú àwọn fast fast food dẹ̀rẹ̀ káàkiri. Ẹ ṣeun bàbá wa. Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ bá mi gbà nípa ètò ọ̀rọ̀ ìlera yìí. Ó ti máa ní àmọ̀ràn ẹyọ kan kékeré tẹ́ mú dání. Àsìkò wa ti sáré gan, ṣùgbọ́n a máa gbà ní ìṣẹ́jú kan. Ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn káfíyẹn náà ká fi máa dágbére lórí ètò lénìí, àti mọ̀ wípé a tún máa rí ojú yín lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Ṣé bó ti lè ṣe jẹ́ pé a ní dájọ́ sí àti service mọ́tò wa, a ní dájọ́ sí àti change absorber tó bá ń yọ wá lẹ́nu, a ní dájọ́ sí àti jẹ oúnjẹ. Ẹ má jẹ́ kí a dájọ́ sí tá a bá ti ń rí àìlera kan ní ẹ̀yà ara wa. Ó ṣe kókó.
Ọ̀rọ̀ nìyẹn.
Àwa gangan lọ̀rọ̀ yìí bá wí.
Ọ̀rọ̀ nìyẹn. Ẹsẹ̀ orúkún yìí ń wọ́n mi báyìí. Tí bá ti sùn á lọ, ó tún dọjọ́ kejì.
Dókítà ní ká má máa dájọ́ sí. Tá a bá ti rí kínkín báyìí, ká tètè máa ṣe àmójútó, ká máa tọ̀ àwọn Onílé ilé ìwòsàn lọ.
Onímọ̀.
Dókítà, ẹ já ṣe báyìí. Níbo làwọn èèyàn ti lè bá yín pàdé? Lórí Facebook ni o, lórí Instagram ni o, lórí YouTube ni, àwọn kọ̀ọ̀kan tó sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ bá yín sọ.
Basically, lórí Facebook, ẹ máa pàdé mi, Abu Hussein Herbs lè máa bá ń bẹ̀. Even bẹ́ẹ̀ tẹ sórí Google, tẹ kọ tẹ Abu Hussein
Abu Hussein Herbs.
Hussein
Herbs.
Herbs, okay.
Herbs. Herbs.
Okay.
Tẹ bá tẹ Abu Hussein Herbs sórí Google, máa link yín lọ sí RBS.
Herbs. Herbs as in Herbs. Okay.
Ó máa gbé yín lọ sórí Google yẹn. So lórí Google yẹn, because ayé ti di kínní, so wọ́n lè send some
Ó ti lu jára.
Link.
under handles sí yín bẹ̀ tẹ bá ti contact. So ẹ lè join group yẹn bẹ̀ yẹn, so wọ́n lè gbé yín wá sórí Facebook and other outlets.
Twitter.
So
Abu Hussein Tẹ bá ti tẹ̀, Wọ́n ló máa gbé yín lọ sí gbogbo ibi tí wọ́n tún wà.
Hussein Herbs. káàkiri In fact, mo tiẹ̀ like nǹkan tí dókítà ṣe. Wọ́n fi àyè lẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti lè tètè ní access sí wọn.
Sí wọn. Ó dà, ibi tí ẹ máa ti pàdé àlejò wa, wọ́n ti ṣàlàyé ẹ̀ fún wa. Tẹ́yin bá sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ sì tún fẹ́ bá wọn sọ, bẹ́ẹ̀ dẹ̀ rí, a ti sọ pé ẹ máa máa rí ojú wọn náà lọ́pọ̀lọpọ̀ ìgbà lórí Kaftan Television Yorùbá àti yín. Èkejì mi, àsìkò wa ti sáré, jẹ́ ká máa sáré.
Tó mo lérò wípé ẹ̀yin náà ti bu omi ọgbọ́n mu gẹ́gẹ́ báwa náà ṣe bu omi ọgbọ́n mu níbí báyìí lónìí. Fún ìtẹ̀síwájú sí tẹ́yin náà ní ohun kan tàbí méjì tẹ́ fẹ́ fi tó wa létí, tẹ́ ẹ sì fẹ́ fi ṣe, tẹ́ fẹ́ ṣe àfihàn ẹ̀ fún gbogbo aráyé, ẹ kàn sí wa lórí gbogbo ẹ̀rọ ayélujára tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán, tàbí kẹ́ kàn sí Ayọ̀ǹgbénú, @ayọ̀ǹgbénú_alága lórí Instagram, bákan náà lórí TikTok. Ká máa fi ire àtayọ̀ pàdé lọ́dọ̀ tèmi náà ní sáà yìí di òwúrọ̀ ọ̀la, nígbà tí Ọlá Ọ̀nàbàjọ máa kásẹ̀ ètò ńlẹ̀ fún ọjọ́ tòní. Ẹ máa bá wa kálọ.
Ó dàbí ká máa lọ lórí ètò lénìí torí pé wọ́n ní pé tí nǹkan bá wà interactive, tó dẹ̀ tún wà educative, ó tún wà impacting.
Bẹ́ẹ̀ni. Ó ní kìmí
Ẹ má bínú, gbogbo àwọn òyìnbó tó ṣe pàtàkì pàtàkì. Ó túmọ̀ sí pé a kọ́ ẹ̀kọ́ dáadáa lórí ètò lénìí náà ní gbogbo ẹ̀kọ́, gbogbo fìtìfìtì tí mo sọ kalẹ̀ yẹn. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ìtàjọ ṣètò tẹ̀lé gbogbo yín la kí pé ẹ ṣeun gan ni tí ẹ bá wa ṣe. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá wá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, gbogbo èròǹgbà yín ètò ìṣọwọ́, a máa rí, a sì máa fún yín lésì tó dáa. Bá ti wọ́n sọ pé eré àtayọ̀ náà láti fi pàdé yín lóòrọ̀ ọ̀la, tá a bá tún máa pàdé lórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ jẹ́ kí ètò ìlera yín kó jẹ yín lógún, torí pé ìlera náà ni ọrọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, wọ́n sọ wípé ẹ̀mí kò pé méjì, kò láàrọ̀. Dókítà wa, ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn aráalé kó dàbọ̀, ó dìgbà kan náà. A tún pàdé pẹ̀lú
Àwa ń lọ. Ó dìgbà ó ṣe.
Ó dàbọ̀.
Ká má fi ikú yàrá wa, ká má fàrùn yàrá. Ó dàbọ̀. Bye for now.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan